Okay, now for the daddies and zaddies. Yes, I have taken my time to carefully select heartwarming, sweet designs for our daddies and zaddies. Yes. Which one would you like to go for? This design will have mummies be staring at you all day like, "Yeah, that's my man." Daddy, please, please don't snooze on these designs. They are all available for immediate delivery. Yes, so, and we deliver worldwide. Let's take the stress off you while you shop beautiful, classy design.
So, as I was strolling round on social media today, I noticed this man, one Alhaji, one Alfa that tóun náà máa ń kọ orin Mùsùlùmí, olórin ni, olórin àgbáyé ni wọ́n máa ń pè é. Wọ́n máa ń pè ní Yusuf Commander, olórin àgbáyé. Mo rí tó post fídíò kan, tó post oríṣiríṣi kan tó, I'm sorry, I'm going to speak this in Yorùbá, ẹ má bínú. Tó post ẹ̀ pé "My new car presented to me by", bó ṣe kọ́ lélẹ̀ jẹ́ nǹkan o. "For my new ride presented to me by Ọba Ọọ̀ni of Ife, Síjúwadé Ògúnwùsì Ọ̀jájá the Second." Mo wá wò pé, ah, ṣé Ọọ̀ni Síjúwadé, ṣé wọ́n ti rí bàbá ti resurrect padà ní àbíbí ti báwo? Mo wà surprised. Then I went through that page and I saw that kábíyèsí yẹn, bá mi Adéyẹyè, presented him with a car and I think landed property, according to what the guy posted. So he was calling his Muslims brothers and sisters, the public figures in the Muslim society that are famous, to come and pray on the ride that Kábíyèsí Ọọ̀ni of Ife presented, gave him. The first thing that pissed me off was that ṣó tán o, ṣó tán o, ǹjẹ́ Mr. Olórin Commander àgbáyé yìí, ǹjẹ́ àwọn mùsùlùmí brothers and sisters, especially àwọn tó wà lórí sector Face of a Book, ǹjẹ́ wọ́n rí wípé, ǹjẹ́ ó dọ́gbọ́n, ǹjẹ́ ó sọ jáde nísìnyí wípé palace ẹlẹ́bọ ló wà yìí o? In fact, chief commander ẹlẹ́bọ gangan, ìyẹn tó jẹ́ number one lórí igba irúnmọlẹ̀, 400, 401 irúnmọlẹ̀, àwọn ẹlẹ́bọ confirmer, òun ní Ọọ̀ni of Ifẹ̀ tó gbé mọ́tò fún, tó gbé gift fún, tó gbà á o, tó jẹ́ wípé Ọọ̀ni fúnra wọn, irúnmọlẹ̀ àwọn gan lórí àwọn ẹlẹ́bọ, òun ló gbé mọ́tò fún tó gbà yìí o, ló gbé mọ́tò fún mùsùlùmí tó gbà yìí o. Palace ẹlẹ́bọ lélẹ́yìí o ló wà yìí o. Ó gba mọ́tò, ó gba gift mọ́tò lọ́wọ́ ẹlẹ́bọ o, tó jẹ tó mu ní palace ẹlẹ́bọ o. Torí tó bá dọ̀ pẹ̀lú bí àwọn mùsùlùmí kan lórí Face of a Book kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá, tí àwọn àáfàá orí Facebook, àwọn ìmáàmù orí Facebook tó wá bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀rọ̀ tí odidi kábíyèsí Aláàfin of Ọ̀yọ́ tí wọ́n jáde láyé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi, ẹlẹ́bọ ní, ẹlẹ́bọ ní, kí ni, mushrik ní, kèfèrí ní, igbá kan ní, àwo kan ní, kinní kan kinní kan. Ǹjẹ́ commander olórin àgbáyé, ǹjẹ́ ó rántí sọ, ǹjẹ́ wọ́n rí gbogbo, ǹjẹ́ wọ́n rí ní pé brother wọn kan ló lọ gba mọ́tò, ló lọ palace ẹlẹ́bọ kan ní ìsinyìí o? Torí tó bá dọ̀la, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa sọ pé ẹ ẹlẹ́bọ ní, kinní kan ní, ẹlẹ́bọ ní Ọọ̀ni of Ifẹ̀ o. Ìfà palace wọn yẹn, 401 irúnmọlẹ̀, òun òrìṣà òun ló wà ní ibẹ̀. Kódà brother wọn nínú ìsìlámù, àfáà ní ìsinyìí, òun ló lọ gba mọ́tò lọ́wọ́ ọwọ́ irúnmọlẹ̀, òun ló ti gba mọ́tò báyìí o. The second thing tó tún wá piss me off ni wípé, ẹ wo, he made a video and said, thanking Kábíyèsí Ọọ̀ni, ó ní Ọọ̀ni of Ifẹ̀ Ògúnyẹyè Ọ̀jájá two. Ta ló ń jẹ́ Ògúnyẹyè? I went through all the write up and everything he was saying. I was boiling inside that. Ẹ wo ni tí bàbá fún ní odidi mọ́tò tí kò ṣe kíni, tí kò tiẹ̀ mọ orúkọ kábíyèsí. Ọmọkùnrin yóò mọ orúkọ yín. He does not even know your name and you gave a car to him. He does not know your name. Kódà kábíyèsí, his religion does not permit him to be having any contact or any relationship with you. His religion, he does not permit him to relate with an ẹlẹ́bọ. His religion does not permit him to be taking gift from òrìṣà, from ẹlẹ́bọ, from kèfèrí. His religion does not, maybe his religion always have a blind spot when it comes to collecting gift, because bí olóyè Sunday Igboho ṣe ṣe fún àwọn mùsùlùmí nìyẹn o, fún àwọn àfáà nìyẹn o. Ọ̀la nísìnyí, àwọn náà máa kọ́kọ́ bu ẹlẹ́bọ ni, kinní kan ni, igbá kan ni, àwo kan ni, bọ̀ wọ́n jẹ epo ẹ̀, wọ́n jata ẹ̀ o. Wọ́n jẹ epo ẹ̀, wọ́n jata ẹ̀ o. Gbogbo ìgbà yẹn kò kí ń ṣẹlẹ́bọ. Ẹni tẹ́ ẹ gbé mọ́tò fún, bàbá, he does not even know your name, both written and spoken. Tó ní o Ògúnyẹyè, ta ló ń jẹ́ Ògúnyẹyè? Tó tún ní Síjúwadé Ògúnwùsì. Later ó ti ní wípé Ọọ̀ni of Ifẹ̀ Ògúnyẹyè Ọ̀jájá two. He does not even know your name. Ẹni tí ò mọ orúkọ yín tẹ́ ẹ gbé odidi mọ́tò fún. Can you, like, I was like, kábíyèsí, bá mi, bá mi, ṣe mọ̀ pé gbogbo nǹkan mo máa fi ń support yín. Eléyìí tẹ́ ẹ ṣe yìí, bàbá, kò ń ṣe wípé yóò lè fún nǹkan, yóò lè fún yàn ní nǹkan, kò sí nǹkan, kò sí láì finú ẹ̀. But another question ni, ṣé ẹni tẹ́ ẹ fún yẹn gangan tẹ́ ẹ appreciate ẹ̀? Ìjẹ́ àwọn èèyàn ẹ̀ gan tí ẹ appreciate ẹ̀? Because wọn ò ní ro oore yìí tán bá máa ṣe kí ni, tán bá máa pè yín lẹ́lẹ́bọ lọ́la. Wọn ò ní rí gbogbo help tẹ́ ẹ̀ ń ṣe fún brothers and sisters wọn tán bá máa pè yín lẹ́lẹ́bọ líkèfèrí, tán bá máa bẹ̀rẹ̀ sí ní máa bú yín àti religion, traditional religion tó jẹ́ ìṣẹ̀ṣe, tó máa bá bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀rọ̀ sí. Wọn ò ní rántí, wọn ò ní appreciate pé, ah, bàbá yìí rẹ̀ ti ṣe báyìí fún kan ní lára wa rí o, tó ń tẹ̀ ń ṣàwọn ẹlẹ́sìn kejì. Wọn ò ní rò yẹn. Tó máa bẹ̀rẹ̀ sí ní máa bú yín lẹ́lẹ́bọ, tó máa bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ fún yín. Tó ń gbà àwọn ló jáde tí wọ́n jẹ́ kí bàbá Aláàfin kí wọ́n fọ́ ẹ̀dọ̀ lórí òróǹro ní nínú sàárè bàbá oníbàbá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pé inú iná ló ń lọ, inú iná ni kò lọ, ẹlẹ́bọ ni, kinní kan kinní kan ní, igbá kan ní, àwo kan ní. Are they appreciative? Baba, almost, not even almost, all the roads, not even the one that leads to Ile-Ife, within Ile-Ife town gangan gangan, bàbá, kò sí ọ̀nà kankan tó dáa níbẹ̀. Eruku làá, eruku làá, eruku làá. Mo máa ń wò wípé báwo ni kábíyèsí gan, báwo lẹ ṣe ń rí Rolls Royce yín wà ní agbègbè Ifẹ̀ yẹn? Kò sí ọ̀nà kankan tó dáa nínú Ilé Ifẹ̀. I'm not talking about ọ̀nà tẹ́ ẹ máa gbà débẹ̀ o. I'm talking about Ifẹ̀ fúnra rẹ̀ fúnra ẹ̀. Kò sí ọ̀nà kankan tó gbádùn nílé Ifẹ̀. Gbárùn gbàrún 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 òun ni. Bàbá, tẹ́ ẹ bá gbé irú gift eléyìí tẹ́ ẹ gbé fún o ẹni yìí báyìí, tẹ́ ẹ bá gbé irú ẹ̀ fún bóyá àgbègbè kan nífẹ̀ẹ́ pé ẹ gbà kán lọ tà, kán fowó yẹn da ọ̀dà sí ọ̀nà yẹn, ǹjẹ́ kò bó tí mu? Ǹjẹ́ kò bá ojú mu dà kíyàn máa pọnmi sínú kànga? Bàbá, kò sí ọ̀nà kankan tó da within Ilé-Ifẹ̀. It is a disgrace. It is a disgrace. Kò sí ọ̀nà kankan tó da within Ilé-Ifẹ̀. Eruku ni, eruku làlà, every corner, every street, every area, no good roads within Ilé-Ifẹ̀. Bàbá, kò bójú mu, kò bójú mu. Is a thing tó jẹ́ wípé ẹ lè make effort with the collaboration of other Ilé-Ifẹ̀ Àwọn tó jẹ́ ọmọ Ilé Ifẹ̀ náà, àgàgà àwọn tó wà ní ìjọba, is a thing tó jẹ́ pé ẹ lè ṣe kí ni, ẹ lè take it up, kẹ́kẹ́ collaborate pẹ̀lú wọn kí wọ́n ṣe àwọn ọ̀nà tó wà ní Ilé Ifẹ̀. Kò sọ́nà tó dáa níbẹ̀. Ah, lódìdí ibi tí odidi Ọ̀ọ̀ni jẹ ọba sí tó ń gbé, kó má wá sí ọ̀nà kankan tó dáa níbẹ̀ yẹn. Bàbá, kò bójú mu, kò ṣeé gbọ́ sétí, kò bójú mu. Tí àwọn mọ́tò bẹ̀ǹkù bẹ̀ǹkù dẹ̀ wà ní ibẹ̀, bàbá, kò bójú mu o. Ibi tá à ń pè ní orírun wa nìyẹn. Ó yẹ kí ibẹ̀ dàbí, ó yẹ kó dàbí, ìfà tá bá bíyàn ṣe ń drive wọnú Ilé Ifẹ̀ bá, ó yẹ kó dàbí, ìlú wo ni mo lè fi wé? It should be something that we will be proud of in terms of development in that area, in particularly in Ilé-Ifẹ̀. Kò bójú mi ká ṣe kí ni, ká dé ìlú tá a pè ní orírun wa, kí gbogbo ibẹ̀ yẹn kó má ṣe rí sójú, kó má ṣe rí sójú. Kò sí development kankan, kò sí. Eruku ní eruku. Àwọn tó ń tajà tó ní street gan, tí wọ́n ní ṣọ́ọ̀bù lẹ́ẹ̀gbẹ́ títì, eruku máa ń ba ọjà wọn jẹ́. Bàbá, eruku ń ba ọjà wọn jẹ́. Kó má sọ́nà tó dá nílé Ifẹ̀, nǹkan tí ò betí mu, tí ò bójú mu ni, tí ò wà òkè. Baba, you can see to it. I know Kábíyèsí is really, really trying. He's a phenomenal man. Yes, Baba is really, really trying because it is not easy. Baba dẹ̀ ń ṣe. Ẹ mọ iye ọmọ tó wà ní scholarship lọ́wọ́ ní abẹ́ bàbá ni. Ẹ ò lè ka, ẹ lè ka cash gift tí bàbá ti fún àwọn ènìyàn àtàwọn tó lówó. Bàbá bá máa fáwọn tó tiẹ̀ wà òkè ní àwọn gift yìí báyìí. Ìjọ ìgbà pé kéèyàn máa pọnmi sínú kànga ni. Ṣé irú Wàsíù Àyìndé yẹn nìyẹn kan máa sọ pé mo ra mọ́tò fún? It's wasting of money. They don't need it, they have. This particular person that Baba gave car, it's not as if I am beefing that person. No. If you see his compound, he has more than four cars there, Baba. They are doing fine. They are okay. There are a lot of people tó jẹ́ pé wọn ò ní kan débi pé wọ́n fẹ́ ní méjì. Àwọn tí wọn ò ní ló yẹ kéèyàn máa ṣe fún, kò ń ṣe àwọn tó ní. Àwọn tí kò ní ló yẹ kéèyàn máa ṣe fún, kò ń ṣe àwọn tí tó yẹ pé wọ́n ti yó already. Ẹni tó ti yó already kan níyàn ń ṣe ra àwọn oore bẹ́ẹ̀ yẹn níbi tí àwọn tí ò tí ì rí jẹ tí wọ́n pọ̀ sí. Ìyẹn lè ṣe nǹkan fẹ́ni tó ti rí jẹ, fine, but níbi tí àwọn èèyàn tí ò ti rí jẹ, ah, tí wọ́n yapa, tí wọ́n yapa yapa sí everywhere, every corner, the priority should be more on the people tó ti rí jẹ, not àwọn tí wọ́n ti rí jẹ. Though Baba does his thing in a way that he sees fit, but gbogbo ẹ̀kọ́ ni bàbá máa mọ̀. Ẹni tẹ́ ẹ gbé gift bàǹtàbàǹtà fún yìí, like he does not even know your name, Baba. He doesn't, kò mọ, bàbá yẹn ò mọ orúkọ yín, both spoken àbí written, kò mọ̀. Ó mix orúkọ yín up. Lẹ́ bá gbé odidi mọ́tò fún tó ń sọ Ọ̀ọ̀ni Síjúwadé Ògúnyẹyè Adéwùsì. Ta ló ń jẹ́ Adéwùsì? Is your name, is Kábíyèsí's name Adéwùsì? Is his name Ògúnyẹyẹ? Ṣáwọn ló ń jẹ́ Síjúwadé? He could not even tell Síjúwadé from you, Baba. And tomorrow now, his fellow brothers and sisters in his religion will start abusing, talk down your religion. They will not think of the nǹkan tẹ́ ẹ ṣe fún wọn yìí. Tó bá dọ̀la ní òun náà máa pẹ̀lú àwọn tó yẹ pé wọ́n ń bú bàbá pé Aláàfin ẹlẹ́bọ ni. Òun náà wọ́n wà láwọn tó máa ń sọ̀rọ̀ ẹlẹ́bọ, ẹlẹ́bọ, ẹlẹ́bọ kiri o, tó dẹ̀ lọ gba nǹkan lọ́wọ́ ẹlẹ́bọ o, tó lọ sí palace ẹlẹ́bọ, tó lọ gba gift lọ́wọ́ ẹlẹ́bọ. Ọwọ́ ẹlẹ́bọ ló ti gba gift o. Wọn ò rántí pẹ́lẹ́bọ lẹ́ni yẹn báyìí o. Wọn ò rántí báyìí o. Wọn ò ní rò yẹn lọ́la o. They talk down on your religion 24 hours. I am even surprised that You could be seeing these alfas that believe they are the PA of Eledumare. Some even act as if they are the PA of Prophet Muhammad. I will be surprised that you are seeing them in palaces where we all know pé palace ilẹ̀ Yorùbá. One was even talking and saying, àpèrè ilẹ̀ Yorùbá, èèyàn kan sọ wípé ti àwọn oníṣẹ̀ṣe ni. Ta ni kò mọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ó ní irọ́ ni. Ta ni kò mọ̀ yẹn? Ṣé tíyàn bá fẹ́ jẹ ọba, ṣé àáfàá, ẹ jọ̀ọ́, ṣé àáfàá ló máa ń gbádé léyàn lórí ni? Ṣé ìmáàmù tíyàn bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, orí àpèrè, the throne, a traditional throne, something is called traditional throne. Tíyàn bá fẹ́ jẹ ọba, if you want to be crowned a king, is there an alfa that will come and crown you? Is it a pastor that will come and crown you? For an alfa to be saying, ẹ jẹ́ kí n play nǹkan yẹn kọ́ máa sọ pé bóyá mo kàn ń sọ ni, pé bóyá mo parọ́ mọ́ àáfàá yẹn, bóyá kò sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ kẹ́ gbọ́.
Bí ẹ̀ kọjá bẹ́ẹ̀, mi ò ní ìdíjú bẹ́ẹ̀ lọ. Àpèrè ọba ilẹ̀ Yorùbá, ṣé òòṣà ló tẹ̀ dúró ni? Àbóbìnrin ọmọ tó ń sọ ni.
Ṣé Prophet Muhammed ló tẹ̀dó?
Jẹ́ lédì rèé. Ìtẹ́fi ń gbára yín lédì lélẹ́yìí. Tá ń sọ fún yín pé àwọn òòṣà ló tẹ̀dó. Àti pé àwọn tẹ́ ń pè lóòṣà yìí sẹ́ẹ̀, nígbà tó wà láyé, ṣé wọ́n ń bọ wọ́n ni? Ògún, Ọya, Ṣàngó, Ṣọ̀pọ̀nná, Ọbàtálá, ọlẹ́yìn. Ṣé wọ́n ń bọ wọ́n gbà tó wà láyé? Ìyẹn mo béèrè o. Ó bẹ̀rẹ̀ pé wọn ò kì í ṣe tó máa ń bọ lójú ayé wọn. Nígbà tí wọ́n kú tán, bóyá ṣẹlẹ̀ sójú ayé Ànábì Núhù alayhi salatu wassalam, tó nígbà ẹ̀ lòṣà bẹ̀rẹ̀ inú ayé.
It is a pity that a bona fide Yoruba man does not even know the difference between Òrìṣà and Irúnmọlẹ̀. Is this not a disgrace?
Olówó kan ló kú, ló wá gbé ère bàbá ẹ̀, sorry, ọ bàbá olówó kan ló kú gẹ́bí ìtàn tá a gbọ́, ó wá gbé ère bàbá ẹ̀ síwájú ilé ẹ̀. Ẹ bá ti wá ń kí bàbá ẹ̀, a máa fún wọn lówó. Ní tó pilẹ̀ òòṣà nìyẹn.
Ìyẹn nílẹ̀ Lárúbáwá lọ́hùn.
Wọ́n ṣe wí o. Wọ́n lọ ní pé Ògún, Ọya, Ṣọ̀pọ̀nná, èèyàn ni wọ́n when they were alive. Nígbà tí wọ́n kú tó tún ní àwọn specialty àti ìgbàgbé for now.
Kẹ má mọ̀ ìyàtọ̀ nínú irúnmọlẹ̀ àti òrìṣà. Ó ga o.
Mọ́dí ọ̀nà. Ọ̀ ló pa àwọn yẹn jọ tó fi lọ́ ń bọ kúdọ̀ yìí. Àgọ̀ náà ló pẹ́ tó bọ̀ Ọ̀ṣun Òṣogbo.
Tẹ́ ń gbọ́.
Tó lọ ń forí balẹ̀ fún mi. Odò lásán lásán. Tó ti ń ṣọ̀kan tó bí ìyá tó bí ìyá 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 bàbá bàbá Ọ̀ṣun. Ẹ lọ sọ wọ́n di tó kò ń ṣe òòṣà tẹ́ ń bọ lónìí. Àwọn bàbá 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 wa ni wọ́n ní. Ẹ lọ sọ wọ́n di tó ń bọ. Ẹ̀yin lẹ sọ Ògún, Ṣàngó di ohun tó ń bọ. Ṣàngó èso mo fẹ́ fi yé yín òye mi. Tó ìdí wọ́n dùn òòṣà yẹn ti sọ́ nìkan míì. Ẹni oríṣàdá ni wọ́n. Àpèrè ẹni oríṣàdá. Wọn ò dẹ́ ń ṣe ohun tí ò dáwájú Ọlọ́run.
Ah. Kéèyàn dàgbà tó kó má mọ̀ ìyàtọ̀ nínú irúnmọlẹ̀ àti òrìṣà, ó lágbára o.
Ká máa bọ wọ́n. Oòduà tẹ wọn ràn ló gbó òòṣà wá láti ilẹ̀ Mẹ́kà.
Ah. Olúwa o.
Láti dára Yorùbá láàmú.
Àti ilẹ̀ Mẹ́kà.
Ebi ń sọmọ Oòduà mọ́tẹ́ni wàá sọmọ Oòduà o.
Wonder shall never end.
Gbogbo Ìjẹ̀bú ìṣọmọ Oòduà.
Ọmọ Ìjẹ̀bú ń sọmọ Oòduà. Okay.
Sudan làwa ti wá.
Ẹ̀ẹ́n.
Ẹ̀yin ọmọ Oòduà olóòṣà.
Wọ́n ní ẹ̀yin Ìjẹ̀bú, wọ́n ní Sudan ilẹ̀ ti wá o. A dẹ̀ wá wá gbogbo Sudan yẹn, àkírẹ́ni tó ń jórúkọ Yorùbá o. Irú Adégúnwà tó ń sọ̀rọ̀, Ustaz Jamiu Adégúnwà ló ń sọ̀rọ̀ nílẹ̀ Sudan lọ́hùn, kò máa sí anybody tó ń jẹ́ Adégúnwà ń bẹ́ẹ̀. Tí èèyàn bá wá, imagine when a whole full grown bona fide Yoruba man does not even know the difference between Òrìṣà and Irúnmọlẹ̀, arguing that the throne, àpèrè ọba ilẹ̀ Yorùbá, ipe kò kì í ṣe àpèrè àwọn, kò ń ṣe traditional àpèrè, kò ń ṣe àpèrè àwọn oníṣẹ̀ṣe.
Ìbéèrè tó yẹ ká béèrè ni wípé tó o bá fẹ́ jẹ ọba jọ, ṣé pásítọ̀ chọ́ọ̀chì yín ló máa wá dí ẹ ládé ni, àbí ìmáàmù ìjọ yín, àbí àlùfáà ló máa wá gbádé lé ẹ lórí ni? Àwọn afọbajẹ tó ń fi ọba jẹ nílẹ̀ Yorùbá, ṣé àáfàá ni wọ́n? Ṣé wòlíì, prophet ni wọ́n ni? Common sense leléyìí now. For you to be saying wípé kò sí nǹkan kan tó kan tradition pẹ̀lú orí àpèrè, can you imagine that? Tó bá fẹ́ jẹ ọba, tó bá jẹ́ pé ìmáàmù ni ẹ́, tètè lọ so lọ bá I mean, establishment tó go pẹ̀lú yẹn. Tó bá fẹ́ jẹ ọba, ó ṣáà máa lọ sí ìpèbí jọ. Ní ìpèbí tó ń lọ yẹn, ṣé inú mosque ló ti lọ ń ṣe ìpèbí yẹn? Ṣé àwọn àlùfáà ni wọ́n ṣe kíni ló wà nínú ìpèbí tó ń fi nǹkan kọ́ ẹ nínú ìpèbí ni? Ṣé àwọn pásítọ̀, ṣé ṣọ́ọ̀ṣì ló ti máa lọ ṣe ìpèbí? This is common sense. Those are the brothers and irú àwọn ẹlẹ́sìn mùsùlùmí nìyẹn o nílẹ̀ Yorùbá. Kò ń ṣe gbogbo wọn o, specifically o, àwọn àlùfáà tó wà lórí face of a book, especially àwọn tó wà ní Facebook in the Yorùbá, not the whole world. I'm talking down ní South West ọ̀dọ̀ wa nílẹ̀ káàárọ̀ òjíire wa ń bí. Kò dẹ́ ń ṣe gbogbo mùsùlùmí nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn tó wà lórí Facebook. Imagine that. Kò sí èdè, kò sí ọ̀rọ̀ burúkú àlùfàǹṣá tí wọ́n pe bàbá Aláàfin àbáwọn ẹlẹ́bọ. Ṣùgbọ́n àwọn ẹlẹ́bọ yìí, òun ẹ̀yin tó bá gbé nǹkan fún yẹn, máa gbà á, ẹ̀ ní rántí pẹ́lẹ́bọ ni wọ́n. Tó bá ṣe lé, ẹ máa gbà, ẹ máa jẹ́ pé ẹ máa játa, ẹ máa ṣe gbogbo ẹ̀. Tó bá wá yá, ẹ wá máa sọ pé ẹlẹ́bọ ni wọ́n, kinní kan ni wọ́n, ìgbà kan ni wọ́n. It is just wasted effort for people that don't even appreciate it. They don't appreciate what you are. They don't appreciate the position in which you are. They don't even appreciate your house. And then you are giving them gifts. Wọ́n appreciate ẹ̀. Ẹni tí ò tiẹ̀ mọ orúkọ yín kò mọ̀. He does not even know your name. On his page, he was thanking people that came to pray on the car. Can you imagine? Káwọn ẹ̀bẹ̀ dúpẹ́ lọ́wọ́ àlùfáà kìnìkan kìnìkan, kí wọ́n bẹ dúpẹ́ lọ́wọ́ alájà Kaola tó wá bẹ́ẹ̀ ṣàdúrà sí mọ́. Can you imagine that? This is how it is. Mo kọ̀ pé ah, ó dàbí bàbá ṣe gbé ra mọ́tò fèèyàn, kò sí nǹkan kan tó bá di nínú yẹn. Bàbá ń ṣe dáadáa. Kò sí gan nínú oṣù kan kí bàbá má fún èèyàn ní odidi mọ́tò. Bàbá lawọ́ ní àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Bàbá ń ṣe ìwọ̀nba tán lè ṣe in a significant way dẹ̀ ni. Ṣùgbọ́n àwọn èèyàn wọn ò ní rí elé, wọn ò rí elé báyìí kí wọ́n sọ nípa bàbá o. Wọn ò gbé irú àwọn news báyìí kárí o, even though bàbá is not doing it to be noticed. But when it comes to tomorrow now, they will not see this one to say. They will not talk about the good good things that Kábíyèsí is doing. They will not say that one. Wọ́n ti lọ tà wá fúnjọba, wọ́n ti gbowó orí wa, wọ́n ti kó gbogbo kinní kan lọ, wọ́n ti kó gbogbo nǹkan kan lọ. Wọn ò ní sọ àwọn nǹkan mèremère tí bàbá ṣe. They will not talk. When he does something good, they will not carry that one to say it. They will not even remember it. Bàbá, àwọn ọ̀nà Ilé Ifẹ̀ kò sí èyí tó bójú mu. Ìtìjú ni, ìtìjú ni kíyàn fẹ́ wá sí odidi palace tẹ ikọ́ tí bàbá kọ́ sí ibẹ̀ yẹn, kí eruku wọn máa bo gbogbo ara èèyàn kéèyàn tó débẹ̀. Ìtìjú ni. Kò sọ́nà tó da ní Ilé Ifẹ̀. Kí gbogbo àwọn ọmọ Ilé Ifẹ̀ tó wà ní big big position, kí wọ́n come together pẹ̀lú bàbá. Bàbá iṣẹ́ àwọn jọ, they are your subject. Ẹ jẹ́ kí Ilé Ifẹ̀, ẹ jẹ́ kó ṣe kí ni, ẹ jẹ́ kó dùn wọ́, ẹ jẹ́ kó dùn ún rí. Orírun wa nìyẹn. Ẹ jẹ́ kó dùn ún rí. Àwọn nǹkan tó yẹ kó preserve, kó wà preserved. Àwọn nǹkan tó bá yẹ kó bá ìgbàlódé mu, kó bá ìgbàlódé mu. Kò búyì kún Ilé Ifẹ̀, kí kó má sí ọ̀nà kankan tó da níbẹ̀ yẹn, kéèyàn máa wọnú gallop jọ̀hún jọ̀hún, kójò má lè, kójò kékeré má lè wọ̀, kó má lè wọ̀, white ẹrọ̀fọ̀ everywhere, iyẹ̀pẹ̀ red dẹ̀ tún wá ní eruku ní làó, eruku ní làó. Kò bójú mu, bá kábíyèsí, kò bójú mu. Àwọn ọmọ Ilé Ifẹ̀ gan tó lè fẹ́ wá establish sí ilé gan, ọ̀nà tí ò tiẹ̀ dá yẹn gan is another discouragement fún wọn.
Is a big discouragement fún wọn. Ẹ jẹ́ kí bàbá, ẹ jẹ́ kí charity, ẹ jẹ́ kó begins at home náà.
Thank you so much, Davi Asotun. My name is Tao Paul Olukunle, the GMD and the CEOs of PS Homes and Property. Anytime I'm facing camera, it's all about real estate. There is no doubt that a tip of information is powerful enough to turn your world of liability around into global asset. Information is wealth. Information is key. Show me a man that trades with information, then I will show you a lot of package ahead of him in the future. His life will never be based on regression. His life will be always progressive and productive. Investment into real estate will never, never go wrong. And real estate investment is anchored on opportunities. Seeing an opportunities without making use of it is like a man watering a field without seed. All what the man will have at the end is not an harvest, but an erosion of value. But seeing an opportunities and integrating it with action without any form of procrastination is like a man watering a field with seed. All what the man will have at the end is not an erosion of value, but a huge harvest, suitable not for him, but for his generation and generation yet unborn. Permit me to introduce to you this our noble estate called City Edge Estate, Isheri Riverview area. The land is bounded with Lagos State and Ogun State. Our City Edge Estate to Alausa Secretariat is just on 15 minutes drive. To Murtala Muhammed International Airport is less than 30 minutes drive. This is a very good opportunity for you to come and buy into this property. How much I will sell a plot of land at City Edge Estate is 3 million naira. And there is a room for installment payments, but with a terms and condition attached to it. And if you can buy six plots, we give you one plot free. And all thanks to those that first bought from us during the official launching of this noble estate. I want you to come and buy with us at City Edge Estate because it's an investment that will never, never go wrong. City Edge Estate is at Opic Riverview area, Isheri, Olofin, and Ogun State. It's a place how we want to stay that you also will want to stay. Because of what here at PS Homes and Property is teaching ourselves first, making ourselves a beneficiary and others that comes to us. I have my estate there as well, and I want you as well to have your house with me. Thank you so much.